Olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó mà ti sọ ọlọ́wọ́ ọ̀tún ẹ̀, ẹni tó súnmọ́ kọjá sísọ, ó ti sọ ọ́ nù o. Ìyún ẹni tó jẹ́ gbajúgbajà olóṣèlú ìtẹ̀síwájú ní ìpínlẹ̀ Èkó, èyí tó lóyìnbó ń pè ní progressive politician, ìyún Alhaji Kọ́lá Hùsẹ́nì, ó ti pàdánù bàbá náà o. Bẹ́ẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún ṣèdárò ìyàwó ẹnìkan tó súnmọ́ kọjá sísọ tí òun jẹ́ olùṣọ́, ìyún olùṣọ́ àgùntàn nínú ìjọ Celestial Church of Christ, ìyún Cardinal James Ọdúnbàkú, tí ìyẹn pàdánù ìyàwó ẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó tún ṣe ìdárò lórí ikú ìyàwó Cardinal James Ọdúnbàkú náà, tó sì jẹ́ pé àtẹ̀jáde méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ìní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi síta lọ́sẹ̀ tó kọjá yìí láti ṣe ìdárò àwọn èèyàn méjì tí wọ́n súnmọ́ tí wọ́n jáde láyé yìí. Ǹjẹ́ ní àkọ́kọ́, ta lẹni tí wọ́n ń pè ní Alàgbà Kọ́lá Hùsẹ́nì? Fún àwọn tí ò bá mọ̀ ìtàn, bàbá yìí wà lára àwọn olóṣèlú tó jẹ́ ọmọlẹ́yìn aṣíwájú ìran Yorùbá ni olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Òun sì ni akọ̀wé tí ó ń ṣe àkóso, ìyẹn organizing secretary ẹgbẹ́ tí olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó dá sílẹ̀, ìyún ẹgbẹ́ Unity Party of Nigeria tí wọ́n ń pè ní UPN, tó sì jẹ́ pé òun àti àwọn ọmọlẹ́yìn Awólọ́wọ̀ ní ìpínlẹ̀ Èkó ní Alhaji Abdulateef Jakande, ó ní wọ́n jọ ń ṣe ẹgbẹ́ UPN ní ìpínlẹ̀ Èkó. Àwọn tí ò wá tún wá mọ̀, ọkùnrin yìí, ìyún Alhaji Kọ́lá Hùsẹ́nì, òun ló máa mú Tinubu wọnú òṣèlú. Ló ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nígbà náà láti ṣe sẹ́nitọ̀ tí ó ń ṣojú ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Èkó, ìyún Lagos West, nílé ìgbìmọ̀ aṣòfin ní ọdún 1992. Ṣá o, ọkùnrin náà ló tún wà lára àwọn tó ṣèrànwọ́ fún Tinubu láti ṣe gómìnà lọ́dún 1999, tó sì jẹ́ pé ó súnmọ́ Tinubu kọjá sísọ. Bẹ́ẹ̀ náà ló tún jẹ́ pé òun ni alága àjọ àkọ́kọ́ tó ń rí sí ọ̀rọ̀ tẹ̀wé, ìyẹn Lagos Printing Corporation ní ìpínlẹ̀ Èkó. Ṣá o, Alhaji Kọ́lá Hùsẹ́nì ó ti jáde láyé ní ẹni 80 ọdún, 80 years báyìí, tó sì jẹ́ pé níṣe ni Tinubu fi ọ̀rọ̀ síta tó jẹ́rìí sí ogun tá à ń sọ pé bàbá yìí ló mú òun òṣèlú, òun ló sì sọ òun di sẹ́nitọ̀ lọ́dún 1992, èyí tó jẹ́ káwọn èèyàn mọ̀ òun di òṣèlú. Kódà àwọn jọ jìjàǹgbara fún ẹ̀tọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò àná nílẹ̀ Yorùbá, olóògbé MKO Abiola ni, táwọn jọ gbéná wojú ìjọba ológun. Bẹ́ẹ̀ ni ló ní ikú ẹ̀ ó dùn òun kọjá sísọ. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ló tún ṣe ìdárò ìyàwó Cardinal James Ọdúnbàkú, ìyún olóògbé Ọlásìnmi Akíndélé Ọdúnbàkú, tí ó jáde láyé lọ́jọ́ 25 oṣù kẹfà ọdún yìí, the 25th of June 2026, lẹ́ni ọdún 49, 59 years, tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì ń gbàdúrà pé kọ́lọ́run ọba kó tu Cardinal James Ọdúnbàkú àti àwọn ọmọ tí màmá náà tó fi sílẹ̀ sáyé, kó tù wọ́n nínú.